Kábíyèsí, ìhà yín lẹ wà. Ẹ dákun, ẹ fi yèdè nù. Ẹ bá mọ́ bínú ju bó ti yẹ lọ sí Fàdérẹra. Kábíyèsí, ọmọdé ní í ṣe é. Kẹ̀sì á mọ̀ wò ó. It is not that I really support her extravagant spending, but I do consider the fact that so many of her friends are looking up to her. You know what, Kábíyèsí? Everything she gives to them, she gets from you. Kábíyèsí, a lè rọ́mọ ọba kámọ̀ rẹwà ọba lára rẹ̀. Fàdérẹra ń yọ̀ sí yín lọ́rùn ní kábíyèsí. Kábíyèsí. Ọba mọ́ forí àdẹ́gún mọ́ forí oyè gúngbà gèdè nírọ̀ra ni ọmọ rọra. Ìyẹ̀rú ọ̀kí ọlọ́fà mọ́jọ ọmọ bíṣu jókòó. Ìjàkadì pátákìtì lóró tọ́ ọ̀fà ọmọ làárẹ̀ bùúre ìkan ò gbọ́dọ̀ jùkàn nílọ lọ́lọ́ mi.